Làgàtà. Ìjọba tó kọ́ fújì Pasuma. Ọlọ́dà ni ọ̀pọ̀ ẹ̀mí àlàáfíà o. Alábí mọ́lẹ̀ làgàtà kúrẹ́. Alábí mọ́lẹ̀ làgàtà ṣe wọ́n lọ. Torí pé ẹ ti sọ pé èmi lọ́mọ bàbá gbọ́n. Èmi lọ́kọ̀ ọmọ yín. Ọlọ́pẹ́ akẹ́bàjẹ́ òdàdí wá sí ládùúgbò ń sọ. Ìmọ̀lẹ̀ tó kọ́ fún ìjọ wa. Èmi lọ́kọ̀ mọ̀ sí ewé o. Alábí mọ́lẹ̀ kúnlẹ̀kúnlẹ̀ o. Onígbà tó dúró dúró.
Tètè dá mi mọ̀.
Onígbà tó dúró dúró.
Táyé tètè dá mi mọ̀.
Àmọ́ nísẹ̀yìn o.
Ojú ti làwọn tí mọ̀ mi.
Lọ́kàn pàtàkì o, inú oníbùjì o, tó bá gbé Pasuma 99% tán.
Ṣáàlì wọ́n máa lè
Ènìyàn ọlọ́ṣọ́.
Ṣé àwọn ènìyàn láṣọ mi?
Àwọn ènìyàn tí mo wí làwọn Afẹ́nifẹ́re tán fẹ́ bá súnmọ́ àdéhùn wọ́n máa ń ṣàpọ́n lémi òkun lẹ́lẹ́mí.
Pé ó máa ṣàpọ̀lé mi.
Orí ni ó máa ń ṣàpọ̀ lémi òun bá sọ.
Ẹ̀rú sọ pé ó máa ṣàpọ̀lé sí mi.
Báàsì ó máa ń ṣàpọ̀ lémi òun.
Kùjẹ́bù kọ̀ọ̀bà ó máa ṣàpọ̀lé sí mi.
Ṣé wọ́n sọ fún ẹni kó máa ń ṣàpọ̀ lémi òun?
Kúnlé báyìí ó máa ṣàpọ̀lé sí mi.
Wo bólúbàdàn bá ní kàbà sọ wá. Ó mẹ̀gbẹ́ bàbá ẹni tó ṣe ibi tí mo bá ṣọ́dé àtọ̀jọ́ orí mi wọn ò tún gbọ́dọ̀ máa bá mi nítorí ọmọdé. Ohun tí a bá gbọ́n ṣálọ́mọ́ máa rọ̀ àwọn abiyamọ ó yẹ ká máa fẹ̀sọ̀ ṣe.
Níbo làwọn ọmọ mi fẹ́ fojú sí ní ìgboro? Lẹ́kọ̀ọ́ tí wọ́n ṣáà ló jà níbẹ̀ yẹn. Ẹ̀ṣá rí dàgbà ìkìlú ńlá wà ní.
Ó dá ọ lójú pé pọ̀ sí wọn ò ní ṣe èèyàn.
Àwa lè ní.
Èèyàn tó ló láàmú lọ́lọ́rọ̀.
Ṣé pàtó ṣé fújì? Ìjọba bàbá ọba kìíní ẹ̀dá.
Èèyàn tó ló láàmú lọ́lọ́rọ̀. Àbọ̀nà tí náwó láàmú kó kárì. Èèyàn tó náwó tí wọ́n pè ní àpà àlùbáríkà lọ́pọ̀lọpọ̀ ló tọ́.
Who you are?
Èèyàn tó lówó tí ó níyì onítọ̀hún ya òun ni o.
Tó bá fẹ́ ṣe pàtí, ta ló máa pè? Ìjọba wọn àní máa pè. Ṣé fújì?
Ó yẹ ẹjọ́ kágbé o kátó o kátó o. Ó jùlọ àwọn lọ bí kò jùlọ àwọn lọ. Ó yẹ ẹjọ́ kágbé o kátó o kátó o. Ó jùlọ àwọn lọ bí kò jùlọ àwọn lọ. Kò tí ẹ ní ọwọ́ sẹ̀ nínú o, ó jùlọ àwọn lọ.
Ilé ẹja máa fi.
Kò ní ká máa kí òjì mọ́. Kò ní ká máa kí ò máa sùn. Àmọ́ ìyàwó ànábì làgọ́tà.
Bàjẹ́. Ẹ jẹ́ ká pé o ká tó o ká tọ́ o. Ó jùlọ àwọn lọ mi kò jùlọ àwọn lọ. Ẹ jẹ́ ká pé o ká tó o ká tọ́ o. Wá sí kò tí a níyàwó sẹ̀ nínú o. Mo ní ká máa kí òjì bọ́ra o. Alábí ọ̀sẹ̀ ọ̀gbìn. Gbogbo ẹni ló ṣọlọ ló mú ló. Kéré ló ti bá ọ lọ, ọmọ tẹ́gbẹ̀lù láti ìta tó sunkún wálé wà rojọ́.
Ẹ aṣọ ọmọ láti kó máa lọ ọ̀dẹ̀ wálé, ọmọ takọ̀ bá dàgbà yóò di òbí ẹ̀.
Irú wọn ló ń dàgbà tó fẹ́ wá nà yá ẹ̀.
Tó máa dáhùn kọ́ ọjọ́ ìjàpá lè ní. Ọlọ́run kì í bá jọ̀gbọ̀ pọ̀ òun òkìjà o. Òmùgọ̀ ọmọ tútù tó tútù ló kọ́ mi.
Mo dáadọ̀ wá jáde lọ nígbà tó darí délé o.
Ó bá kùnrin lórí ìyàwó nílé. Ó ṣe sùúrù olóhùn onígbà o. Ọba gbọ́dọ̀ parú ẹ̀ ọmọ èmi kan.
Ìkọ́kọ̀ tí gbọ́ ọ̀pọ̀ ò dá àtúwà o.
Obìnrin kan lára ó lọ́rọ̀ ọmọ sẹ́lọ̀. Ẹ̀míà.
Ọ̀rọ̀ mọ́ sí mi àdíjà kò múra ló ká mi lára jù láyé.
Tó bá fẹ́ mi bá mi fẹ́ wọ́n sí i. Ọ̀tá mọ́ mi mi yóò sí ọ̀tá mi. Owó júwe mi jáde náà ọmọ mi lọ. Toró lọ́lọ́pàá tó àpàṣọ ayé.
Èmi lọmọ àdíjà, màmá mi nìyẹn, màmá mi nìyẹn. Àyà ọdẹ tọ́lá bí ó bá sì tí yóò ta ni ó jẹ Pasuma o.
Ẹ ṣé mo dúpẹ́.
Pọ́psí bí ó bá sì tí yóò ta ni ó jẹ làbàkà o.
Ẹ ṣé mo dúpẹ́.
Ó yẹ tẹ̀lé mi kalẹ̀ o sákéèké. Ẹ tẹ̀lé mi kalẹ̀ o. Lọ́dọ̀ àgbẹ̀dẹ Tajudeen Agége lọ́gá gbé. Àgbẹ̀dẹ Tajudeen Agége lọ́gá gbé.
Olórí ṣàlọ́ wà lọ́dọ̀ símú sílẹ̀ o. Èkó ṣàlọ́ làwà lọ́dọ̀ Musa kárí gbogbo. Ẹlòkúnlé mi kò ní, òun takú mi sílẹ̀. Ó ṣiṣẹ́ lọ́rọ̀ wà lọ́dọ̀.
Lọ́dọ̀ bàbá abilé amẹ́nu agbára ń bẹ̀rẹ̀ tó sí o. Lọ́mọlé lọ́dọ̀ màṣọ ẹ̀ aṣọ fẹ́ lọ́dọ̀ mi o. Lọ́dọ̀ Alábí bá sọ ìjọba ìjọba o. Ọlọ́gbọ̀n bá kàkọ́lá bí ojú wọn lábàá sọ wá. Bẹ́ẹ̀ wá sí aláàbí lóòtú ń gbà. Alábú ẹsẹ̀ ò bá nura wa o. Ọlọ́run àdìrí ni ọlá àlíyà. Ọgbọ́n mi láwọn ẹ̀rí kàlà gàtọ́. Ẹgbọ́n àwọn tó ń jẹ́lẹ́gbọ̀n màṣọ ojú wa. Ẹ̀jẹ̀ àwọn báyìí. Ẹ̀yin tó ń jẹ́lẹ́gbọ̀n Nàìjíríà. Bá wà sí.
Alábí Ọlọ́run ọ̀rọ̀ òkè ọ̀ṣẹ́ jẹ́jẹ́. Ọlọ́run ló lágbára Alábí ó báraká. Ọmọ ìyá wa náà fẹsẹ̀ kúnlé Obama. Ìjọba Fújì ìrékúnlé làbàkà o. Hey, auntie, leaving a guy because he cheated on you. Oh.
Yé àǹtí àtẹ̀yìn ní kẹ́wò.
Leaving a guy because he cheated on you. It's just like leaving the country because of the road. There's rain everywhere. There's rain everywhere. It's better you calm down. Farabalẹ̀ kó cool down. Bọ̀rẹ́ bá ní kò máa gbà. Àwọn tán ní kò máa gbà. Ò ló máa padà rí.
Lọ́dọ̀ pẹ́ tó bá dọ̀la.
Àwọn ló máa padà rí ooo.
Lọ́dọ̀ pẹ́ tó bá dọ̀la.
Obama Fuji ti dé, ìjayà ti dé. Obama Fuji ti dé. Mo ti dé, ṣe ti gbọ́, ṣe ti gbọ́ pé mo ti dé. Pàṣẹ tí ẹ ti retí, wẹ́rẹ́ ṣàlọ́mọ́ wọlé kò fẹ́ wúdé làjíbọ̀là o.
Ṣé everybody ló mọ̀ yẹn?
Bàṣílà látàrí 60s, nothing kan Fuji o. Àjíbọ̀lá látàrí 60s, nothing kan Fuji o. Ìgbà tó dá 80s, èmi kan pé gbà Fuji, mo bá wọn millennium, mo dẹ̀ ṣe tí wọ́n wà níbẹ̀ o, ọ̀pọ̀ nìkan lọ́wọ́. Iṣẹ́ wa níbẹ̀ tó, ìṣepé tilẹ̀ ẹ̀ka yorí mi bẹ́ẹ̀ níbẹ̀ apá mi bẹ́ẹ̀ níbẹ̀ àti gbogbo ara. Iṣẹ́ tó bá ti gbà kúlò lójú ẹni, ó ti ní dandan kó ó jẹ fún ní ìtawà jẹ.
Gbèsè lè bọ̀.
Iṣẹ́ tó bá ti lè gbà kúlò lójú ẹni.
Ọ̀tọ́rìtì ó ti di dandan kó jẹ́ fún jíjẹ.
Àwọn èmi ẹ̀ bàbá o.
Wọn ò kì í kọ́. Ẹ sọ̀rọ̀ fún ọkọ̀ pọ̀. Ẹ lù.
Àwọn bàbá ẹ̀ bàbá o.
Wọn ò kì í torí tó jọ mọ́ fújì tẹ́lẹ̀.
Àfikún àti Pasuma jáwọ́ sí náà dẹ̀ tó mọ̀ orin tó darí. MP3 ìta àwọn màmá gbé sótí.
Orí fújì náà lọ́wọ́ màmá gbọ́.
Wọ́n cash fún ọkọ̀ ẹ̀ lórí pa. MP3 ìta àwọn bàbá gbé sótí o.
Orí fújì náà lọ́wọ́ màmá gbọ́. Wọ́n ká aṣọ ọ̀fẹ́ lórí bá.
Bẹ́ẹ̀ lọ́wọ́ pa bá so.
Ẹ̀dá fẹ́ máa yẹ ṣìkẹ́ fún. Ọ̀pọ̀ gbọ́dọ̀ fẹ́ máa lò.
Bẹ́ẹ̀ lọ́wọ́ pa bá.
Ẹ̀dá fẹ́ máa yẹ ṣìkẹ́ fún.
Àwọn kan tí sábẹ́ rí o.
Ọlọ́run fẹ́ràn Pàṣọ wá.
Lọ́jọ́ tó gbórí Jímọ̀ lọ́ba so.
Ọ̀pọ̀ ni wọ́n ta kú, ó lè lé sí mi lọ́rùn o ọlọ́mọ.
Wọ́n lájọ máa wá forever níbi tí plastic o.
Àlàbí èyí tó ti sún máa lò yẹ ó tí ò lè ṣí.
Ìró làgbọ́ ti kú yọ̀ ń pa.
Onífẹ́ kú,
Kò sẹ́ni gbọ́dọ̀ kú ẹ̀ tó bá dùnú. Ìró làgbọ́ ti kú yọ̀ ń pa o.
onífẹ́ kú, kò sẹ́ni gbọ́dọ̀ kú ẹ̀ tó wà dùnú.
Is it that you take it or you leave it? Is it that you take?
Ọ̀rìn ní mi,
Pàṣẹ dídá lè bá ìṣẹ́jú ṣẹ́jú.
lọ síwájú.
Àìmọ̀ ìṣẹ́jú nínú wákàtí, wákàtí nínú ọjọ́, ọjọ́ nínú oṣù, oṣù nínú ọdún. Ẹ̀rí pé máa ṣe òṣèré lè bá.
Àgọ́dọ̀ lọ́hùn ṣáà ní Pàṣẹ jẹ́ o.
Ẹ̀rí pé bá a ṣe ṣe lè bá. Pasuma is singing, my people are dancing, we are all together, they are proud of me and I believe in them.
Ìyá mẹ́tọ̀ fi ṣe fẹ́ dàbí kàdá fi ní ṣáàtẹ̀ bàbá súnmọ́ mi sí.
Oya jórí gbọ́ bọ̀ sí àlìyá is our choice.
Ó máa tún
Making people happy is part of my job, Alabi.
Ẹ̀rẹ́ tí ní bá sì sọ̀tọ̀ màdí tí o.
Taking Fuji to the apex is so times that must be done.
Àmẹ́tò bàbá àjọyọ̀ kìkì ó bá o.
Gbogbo àlàmàlà o làwọn lò. Gbogbo àlàmàlà o làwọn lò lọ́wọ́ o. Gbogbo àlàmàlà o làwọn lò. Gbogbo àlàmàlà o làwọn lò lọ́wọ́ o. Gbọ́ tọ́ba sọ̀rọ̀ jọba rí lásìkò yìí o, Pasuma níjọba rí. Bọ́bá sọ̀rọ̀ jọba rí ìbújì lásìkò yìí o, làbàgà níjọba rí. Kò sọ̀ṣọ̀jú pé kẹ́yìn kan dẹ́gbà fún lọ. Ẹni bá ṣàgídí o, sáwọn Ọlọ́run ìṣòro. Àyànfẹ́ Ọlọ́run ṣá lómi. Pọ́ọ̀sì àlíyá o. Wọn ò kọjú ju kádàrá. Mo dìrọ̀ mọ́ pàlà mo yóò. Ọlọ́run sì fẹ́ràn mi. Sáàtì lókè ẹ mọ̀ ṣe. Àlà lókè ẹ mọ̀ ṣe o. Sáàtì lókè ẹ mọ̀ ṣe o.
Àlọ́ lókè ẹ̀ máa ṣe.
Gbọ́ wọ́n lẹ pósítà olórí mẹ́fà.
Bá kọ fújì tí fújì wọn ò jọra wọn. Àwa ní ìmú kan nínú àwọn mẹ́fẹ̀ẹ̀fà. Wọ́n bá dọ̀wọ́ sí Pasuma ìjọba.
Èèyàn tó tábìlì lálùbáríkà ló mú yẹn. Oríṣiríṣi àwọn fans ló wà tó lé àṣẹ mi ìjọba gan.
Ọmọkùnrin kan ló ń sọ níbi kan.
Níbi kan.
Olórí Pàṣọ ló ṣe táìmù. Ìgbàkigbà tó bá tiẹ̀ ronú. Tó bá bọ́ Pàṣọ ìrònú adẹ̀lọ́ kíá.
Gbọ́dọ̀
Ẹwọ́n ní bóun máa gbọ́ Pàṣọ.
kí máa gbọ́ Pàṣọ lọ irọ́ ni kò. Iṣẹ́ ju iṣẹ́ lọ Pàṣọ.
Bàbá ń kà ní ẹgbà. Ọmọ Ìbàdàn.
Iṣẹ́ ju iṣẹ́ lọ Pàṣọ. Èrè jèrè lọ fà.
Ọmọ Ìbàdàn.
Ibà wá sí owó ṣètò ń gbọ́.
Lásán Sango.
Alábí ìmọ̀lẹ̀ Pàṣọ. Oya dam, oya dam, ọlọ́pàá owó sẹ́mọ̀ ẹ̀ Pàṣọ. Oya dam, táwọn oya dam. Ibà wá sí owó sẹ́ Pàṣọ.
Ẹ̀nàwọ̀ ìsìláyà ọba èèyàn. Àtàtà.
Alábí ìmọ̀lẹ̀ wẹ̀sẹ̀ o. Ibà sí ìmọ̀lẹ̀ ọ̀gátá o. Ẹ màdúró rọ́gọ́. Màrọ́sà o. Egungun nílé ọ̀ṣọ́ gbọ́dọ̀ dúró. Mo di kálámísàn òun dẹ̀ gbọ́dọ̀ só. Èèyàn tó bá ti sọ òun ò lè rí ọ̀hún sẹ́ o. Ẹ màdúró màrọ́sà o. Èmi náà kí ẹ o. Èmi náà fún ẹ o. Èmi náà kí ẹ o. Wọ́n pè mí lọ́lẹ̀ o. Alágbá stainless, èmi alágbá rọ́bà o. Kò lè dáṣẹ́ ṣe àfi kí skimọ̀ o. Àfi kí kiri o. Ìyẹn náà ń bá wọn sọ. Àbí ẹgbà Jésù o. Kẹ̀kẹ́ kọ̀ǹpútà o. Sínú ayé o. Àbí ẹ̀sọ́jú nu o. Ẹ lè máa fọ́gbọ́n rìn gẹ̀dẹ̀ ní sí bí wọ́n ń ta o. Kẹlẹ́sọ̀dá express. Èmi nìkan nìyẹn.
Ọ̀bọ̀lọ̀kú.
Ẹ jẹ́ kó máa bọ́ wa o.
Èlé bàjẹ́.
Ẹni máa ṣe Kẹ́mi ẹ fún ọ láyé ẹ̀jẹ̀ kọ́ra ẹ wá o.
Ọlá ṣọ́ àbànà
Ibà sí òṣèlè àgàtà. Wo Ọlọ́run dáwọ́ àdọ́gba àkànlé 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 jọ́ wá ní.
Àìtí ó pé pàṣọ.
Wo Ọlọ́run dáwọ́ àdọ́gba àkànlé jọ́ ọ̀rọ̀ wa ní bá so. Ṣé gbogbo ẹni lọ́sọ̀ yìí nílé ló? Ibi nígbà bá ń jó iná ẹjọ́ fi jó rẹ̀. But kábàlọ̀ gọ́jú kọjú jẹ́ Ọlọ́run lọ. Ilé ayé ò lé o, ọ̀bẹ ò dára o. Alábí mo kìlọ̀ ẹ̀yà tẹ́tí kọ́. Àtẹlẹwọ́ ẹni o kì í tọ̀yọ̀ jẹ́ bá so. Àtẹlẹwọ́ ẹni o kì í tọ̀yọ̀ jẹ́ bí. Báwo lọ́wọ́ bá ṣe wò ó, fàdé ó tèmi. Àtẹlẹwọ́ ẹni o. Àtẹlẹwọ́ ẹni o. Ìfẹ́ wà ló lólùfẹ́ ń pera wọn.
Orúkọ oríṣiríṣi.
Ìfẹ́ wà ló lólùfẹ́ ń pera wọn lórúkọ oríṣiríṣi.
Yàrí oríṣiríṣi.
Àdúrà tèmi ni pé Ọlọ́run tó sọ ipá o kò má yà yín, kò má yà yín, àárín yìí ò ní dàrú, èṣù ò ní yà yín. Àjíbọ̀lẹ̀ lórí Paso. Ibà wá sí owó sẹ̀tọ̀ gbà ó. Ọmọ ìyàwó ànábì àlàáfíà o.
Òkè gẹ́gẹ́lé. Àfúyẹ́ ọmọ.
Àlàáfíà ọmọ rẹ̀ Paso. Ìmọ̀lẹ̀ kò kọ́ fojì lẹ́ẹ̀kọ́tà o. Òun gángan ìjọba bàbá ọba ọ̀gá ọba o ìjọba o. Ìjọba o. Ìjọba o. Ìjọba o. Bàbá ọba ọ̀gá ọba ẹ̀gbọ́n ọba ìjọba bàbá ọba o ìjọba o. Ìjọba o. Ìjọba o. Ìjọba o. Ìjọba o. Bàbá ọba ọ̀gá ọba ọ̀gá ọba ẹ̀ka tiwọn lèyàn tiwa ìjọba o. Ìjọba o. Ó tún wá sọ pé just like that kú lómi àmàwà yọmọ ya òun àná. Ó tún wá sọ pé just like that, just like that, just like that, just like that kú lómi àmàwà yọmọ ya òun àná. Ẹ̀míà tó máa ń gbọ́ kò jọ́. Ó gbogbo sódì gbogbo bá fọlùkù ọba àbọ̀là ọ̀làbí.
Alábọ̀ káàbọ̀.
Bí àwàrà òjò gorí máa bọ̀.
Orí kórì máa tẹ̀lé. Lẹ́nu ẹni tí bàbá ló lè forí sí.
Fún ìsìn o.
Èdè òdùn bí bàbá gèdè.
Káró rẹ̀ lẹ́ọ̀kú dàbẹ́ kókó ẹni. Ẹ̀bẹ̀ lórí bẹ̀mí kí tó bá ń kọ́sẹ̀.
Mi ò kí kọ̀ṣà lórí ṣe fún mi láyé o. Ẹnu mi lórí everybody ló
Koríkorí tí ò ní túmọ̀ làwọn tètè fi ń wé káwọn forí pàṣẹlẹ̀ káwọn kórè àṣekán ọlọ́mọjà fàkókò fàkókò ṣòfófó ló fi tó rí fa ẹ làbàkà owó bàbá ní gbogbo àyìndé gbogbo.
Ìbàdàn wà nínú ọgbà. Àti Nàìjíríà ọmọ Nàìjíríà.
Á gbìyànjú ọlọ́gbẹ́gun ló máa sọ wá. Nínú iṣẹ́ àfúyì Alábí ojú wa I try. Tó bá kọ́ ìsìn fújì máa ṣe ojú wa, wọ́n á forúkọ wá sí I try. Wọ́n bá fẹ́ sọ nípa Fuji music lábàjá wọn dárúkọ wa I try. A gbìyànjú lábàgà nídìí iṣẹ́ wa o. A contribute lọ́pọ̀lọpọ̀ máa sí lá. I try. A gbìyànjú pé kó má lọ sílẹ̀ Jíbọ́lá Pasuma. Pé kí Fuji music pé kó má lọ sílẹ̀ mo try. Èmi náà ní contributions tètè mi lábàgà máa sí lá. Nídìí fún ìyá. Ibi tó délé ní lábàgà yọlọ́gbẹ́. Mo ní contributions tètè mi alábẹ́. Báwọn bàbá wa. Ọlọ́run dáhùn sọ́fẹ́fẹ́ rẹ̀ màá tó ojú mọ́. Àyìndé Síkírù Bari Wọ́ndà. Tọ́ba ń kọ orúkọ wọn láwọn bàgàlà gàdá pé ó tọ́ ṣe déédéé fújì. Gbọ́ngàn tí kọ́lé tẹ̀ kẹ́fẹ́kẹ́fẹ́. Ọlọ́run jẹ́ orí wọn pẹ́. Ogo ògbómi iná kẹ́fẹ́ kwara òun ayílá bàbá. Gbọ́ngàn tí máa ṣá ọ̀gá. Àyìndé wá sí mi kẹwàá. Ara màá bí ni wọ́n gbọ́ ọmọ ìṣọ́ bàbá. Ẹ̀gbọ́n náà gbọ́ngàn táwọn onífújì tó kù lábàgàmà sílá. Mo rí bá dárúkọ nìkan bá dárúkọ nìkan. Ó tún lè díjà sílẹ̀ rà bí ojúmọ́ lábá sọ. Àmọ́ àwọn mẹ́ta yẹn wọ́n wà very important bá a sílá. Ẹni onífújì tó bá fẹ́ dárúkọ nípa fújì bá a sílá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lábàgà wa kọ́ dárúkọ. Ẹnì bọ́dẹ̀ tẹ kọ́ fọ́jọ́ ẹlẹ́yin wọn. Bá a bá dárúkọ àwọn kan jí fọ́ra. Wọ́n láwọn tó bí lọ́ọ̀m sí wa nìyẹn, Alábí ìmọ̀lẹ̀. Bá a bá dárúkọ àwọn kan, bá a rántí láti dárúkọ àwọn kan jí fọ́ra. Wọ́n láwọn tá a dárúkọ yẹn. Àwọn tó bí lọ́ọ̀m sí wa nìyẹn. Láòṣe ní dárúkọ ó tí a máa ẹ̀ jẹ́ fọ́ra. Àwọn bọ́bá kọ́ history fújì jí fọ́ra o. Bọ́n forúkọ Alábí Pasuma sínú history yẹn o kò tí ì pé o.
Ṣé máa sọ ṣé fújì?
Bọ́n bá kọ́ history fújì ìjìbá. Bọ́n bá ṣèwé fújì lónìí. Bọ́n bá kọ̀wé fújì ìjìbọ́ra o. Làwọn ti ìjọba lọ́fi sọ pé òun tó bá ti jẹ́ ti Paso. Àdúró déédéé làwọn bákàlà fi kúnlẹ̀kúnlẹ̀ ṣeun. Lọ́fi sọ pé kò ti slogan méjì nígboro lọ́wọ́ yìí. Ṣé Paso ṣé fújì lọ́wí.
Ọ̀tọ́rìtì Ṣé bá sọ ṣé fújì? Ìjọba síkà.
Gbọ́dọ̀ Olúbàdàn bá wọn ní kàbàṣọ́. Sinimá Èso ni. Wòsùn bí mo ní o má tẹ̀ lẹ́nu. Wòsùn bí mo ní o má tẹ̀ lẹ́nu. Àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti dọ́nu ẹ fún wọn ní ìpanu kan tó sọnù kan sọnù o. Kọ́kọ́ra wọn ní ìjánu. Òrírí kò sí slogan méjì nígbò lọ́wọ́ yìí. Ṣé Pàṣẹ ṣé Fújì lọ́wọ́? Bébí àwọn tó mọ́ Fújì náà sọ pé ìdodo ní ìdájì ara o. Ojúlọ́mọ tó nù àwọn àgbọ̀ ẹ̀ ọ̀ṣọ́lọ́. Olùbàdàn báwọn ní kàbàṣọ wá.
Bàbá ẹni tó ń ṣe ibi tí mo bá ṣẹ́ dé. Àtọjọ́ orí mi wọn ò tún gbọdọ̀ bàbá mi. Níbi eré ọmọdé, eré ìyẹ̀pẹ̀.
Àṣedànù lásán. Ọlọ́gbọ́n àgbẹ̀kà yàrá bí ó kọ̀ǹpútà jí bọ́. Ẹ̀wọ̀n. Ọlọ́dàrí wọ́n sí ládùú jí wọn. Ìjọba bàbá ọba. Ọlọ́gbẹ́ akẹ́kọ̀ọ́ àjọṣe lọ́dí ọ́. Alábí ọ̀rẹ́ bá wà sí la o. Dàdí bàràkà tó bọ́bá tó gbé fún.
Ojú òre pàápàá gbogbo inú ọjà.
Bọ́lá àwọn tẹ̀mí wọ́n sábà ìnà sọ pé orí tí bá ń kọ́ kò dẹ̀ lè ṣá. Táwọn kan bá ń jókòó lè rẹ̀ wọ́n.
Ìwà kọ̀kọ̀ lè lè ṣá.
Aláfẹ́ ìjọba.
Bàbá jókòó lè rẹ̀.
Alábí wọn rẹ̀ pàṣẹ.
Ìwà kọ̀kọ̀
Ọládàáni wa sílá tó sì lójú.
bàbá jókòó lè rẹ̀.
Ìjọba tó kọ́ fújì pàṣẹ.
Tí bá kọ̀kọ̀ lè lè ṣá. Báwọn kan bá jókòó lè rẹ̀ wọ́n. Èṣòdì tí bá kọ̀kọ̀ lè lè ṣá.
Senior man
Bàbá jókòó lè
èso ni wo sábà rẹ̀ pàṣẹ.
Orí tí bá kọ̀kọ̀ lè lè ṣá. Báwọn kan bá jókòó lè rẹ̀ wọ́n. Orí tí bá kọ̀kọ̀ lè
Àwọn tèmi wo sábà ìnà sọ pé orin tí bá ń kọ́ kò dẹ̀ lè ṣá.
Wọ́n sọ pé fọ́kẹ́ bá ní bàbá.
Táwọn kan bá ń jókòó lè rẹ̀ wọ́n. Ọlọ́gbọ́n àgàbàjẹ́ dàdí bárakàtù yìí jọyọ̀. Alábí náà rẹ̀ ó lẹ́hìn proprietor. Ọlọ́gbọ́n àgàbàjẹ́ ó dàdí wá sílátù kúlẹ̀ ọ̀sẹ̀ o. Ẹṣin wa lójú rẹ̀ lábàkà wọn ní ògbéra òkúnlẹ̀.
Pé
Ẹṣin wa lójú rẹ̀. Ẹṣin funfun lábàkà lójú rẹ̀ o. Wọ́n ní ògbéra ọ̀sẹ̀ kíákíá. Ẹṣin funfun lábàkà lọ́gọ́ta lójú rẹ̀. Bóyá gbéra ńlẹ̀ kó dìde alábẹ́. Bàṣílà tó proprietor ọkùnrin. Ẹtújẹ́ ká bàbá iná o, just imagine. Ogbélé pàṣẹ ìgbà tẹ́ bá jí lówùrọ̀, ó ti dọ̀rọ̀ bọ̀, ó ti sára kí ló wá ṣe. Ẹtújẹ́ ká bàbá iná o. Ìyàwó ilé tó lọ balẹ̀ àlè tó dúdú tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Nígbà tó wá jí lówùrọ̀, ó wá lọ dàbí ó lọ pupa kí ló máa ṣe.
Tó bá jẹ́ mi ní eré, èmi ló ṣẹlẹ̀ sí. Bó jẹ́ mi ní, èmi ló ṣẹlẹ̀ sí. Bó jẹ́ mi ní, èmi ló ṣẹlẹ̀ sí. Bó bá jẹ́ mi bá sùn àwọn alábíà màmá rẹ̀ tètè o.
Eré lásán ọjọ́ ayá rẹ̀.
Ó tún wá sọ pé màrún yẹn ò kágbọ̀n kí ni bá bí àrùn èmi tàlù tó ti kú lé.
Tó ti sáré kẹjọ pàṣẹ ayé àròyé. Àlùjọ.
Ó sọ pé àrùn yóò ká o.
Wọ́n ìgbà bí àròyé ṣe náà bìbí tàlùjọ ti fúrẹ́fúrẹ́. Tó ti sáré kẹjọ pàṣẹ ayé àròyé. Àlùjọ.
Bàbá súnmọ́ wọn dàlà lójó fún wa.
Àjọyọ̀ tó wọ̀ ní lóde.
Àjọṣe bí Pasuma là ó máa rí o.
Pàṣẹ ní ṣe bí ẹnì kọ̀ọ̀kan.
Àjọṣe bí làbàkà là ó máa rí kúnlé.
Ṣé bí pàṣẹ ní ṣe bí ẹnì kọ̀ọ̀kan.
Ìgbà tí mo dé
Àkọ́kọ́ nọ́mbà 1 ẹ ó rí.
sídìí iṣẹ́ fújọ́ lẹ́mí Pasuma o, mo wá sọ fújì ìdọ̀tún.
Ìgbà tẹ́mi dé sídìí sábùjì lèmi Pasuma.
Ìgbà tí mo dé
Ìgbà tí làwọn wá sọ fújì lọ́tún.
tọ́tọ́ bá mi pé kí ni mo ṣe, ẹ̀yẹ dáwọn lóhùn o, pàwọn ohun tí mo ṣe rẹ̀ o. Celebrity tó sùn dúró ambassador first Fuji artist lálàbí tó kọ́kọ́ bá wọn ní pop ṣe ní Nàìjíríà, ìmúra òní Fuji o Pasuma lọ́sọ̀ọ́dọ̀tún.
Ìgbà tẹ́mi dé sídìí sábùjì lèmi Pasuma mo wá sọ fújì lọ́tún.
Ẹ ṣáwọn. Ọlọ́gbọ́n àgbàkàyọ̀ làbí ojú wa. Ó ti bẹ̀rẹ̀ níyà o. Bá a ṣe gbogbo àdúgbò iná ti gbọ́ pé Pasuma fẹ́ wá síbí. Gbogbo agbègbè USM ẹ̀ ló ti gbọ́ pé ìjọba tó kọ Fújì wá ti fẹ́ wá ṣeré. Àwọn dọ́tí Thomas kọ́ máa sọ. Àwọn ṣe bí kò ní ṣe é ṣe o. Ọlọ́run àríwá sí ládùúgbò Paso. Ó bàbá bá kájú mi àjọká. Ìjọba tó kọ Fújì làkàtà. Èyí lọ́wọ́ lọ sàkẹsẹ̀ bá a sí a. Ilé proprietor òkúnlẹ̀. Àwọn dọ́tí Thomas kan. Àwọn tàdúgbò ètò sọ pé Paso ni wọ́n. Àwọn dọ́tí Thomas kan. Àwọn tàdúgbò ètò sọ pé Paso ni wọ́n. Àwọn dúpẹ́ fọ́ ọlọ́wọ́n làbí ojú wọn lápá wa. Ọlọ́wọ́n ọba ló fún wa lórí ọ̀fẹ́ tààtà fi wá kì í ṣe mímọ́ ṣe làbí ojú mọ́ra. Àwọn dúpẹ́ làwọn bá kan fà sọ kúnlẹ́kúnlẹ́ láti sọ pé gbòmí o. Ha! Ọ̀ Samuel
Sá
Ìmọ̀lẹ̀ Pasuma Kokana Kokese Kokia Kowori Kokana ó pè mí lórúkọ tọ́pẹ́
mọ̀ pé wò Aláàjì ọmọ Aláàjà bàbá Aláàjà kò máa kò kèé ṣe kò kì í jà. Ó kàn lè pè mí wò sàmí wò.
èdè
Mo pè mí lórúkọ tó pè mí máa jẹ́ o.
Lavaika Ìmọ̀lẹ̀ proprietor
Ìmọ̀lẹ̀ propra
senior man Lavaika.
èso ni
Ó pè mí lórúkọ tọ́pẹ́ mi máa jẹ́ òwò
pàápẹ́
Sami.
Mo pè mí lórúkọ tó pè mí máa jẹ́ o.
Àwọn tèmi náà sọ pé kí ló wà lọ́jọ́ kọ́.
Tí o sí lákòjòkòtò wá. Bẹ́ẹ̀ fẹ́ gbọ́ kẹ́ ẹ má gbà. Ẹ má gbà.
Àwọn tèmi náà sọ pé kí ló wà lọ́jọ́ kọ́.
Tí o sí lákòjòkòtò Àjíbọ́lá.
Ó pé wá ní ti ìwà.
Ìbà Báràká.
Àbí ṣùgbọ́n kan.
Àbí kò sí ibẹ̀, àbí lè wa.
Orí mi àlùmí tó ń gbọ́, àwọn ẹ̀ṣẹ̀ gbàgbọ́ pé ẹja tẹ̀lé ṣàlẹ̀ mi à. Stability ti kọjá gbogbo ẹni wọ́n gbà.
Lóye pé ìbílíjì ló tún tẹ̀lé. Ṣọ́ọ̀bà súnjáde gbogbo ayé ni wọ́n tó. Ìfẹ́ ṣàṣà ní bàbá bẹ̀.
Purity ló mọ̀ jọ mi ò rán lọ.
Ẹ̀gbọ́n ẹ máa gbà, màìtú láti ẹ máa gbà.
Ọmọ bí omi sẹ́msẹ́m ní Saudi.
Káwọn bá lè mọ̀.
Ọmọ bí omi sẹ́msẹ́m ní Saudi. Orí mi lù mí lábẹ́ka àjíbá.
Láti bá gbà bàbá wọn.
Torí lè kélekèlé èmi àbí. Bóyá tó sápárọ̀ ìyá májọ pípọ́. Ẹ bá bá wọn ẹni mi ìsìn ara fi o. Ẹni kan mọ́dà kó sáà lámì fàṣọ. Alákùnkọ́ lẹgbẹ́ alágbàdo gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. Alákùnkọ́ lẹgbẹ́ alágbàdo.
Gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́.
Ó tó jọra la fi wéra àwọn olórí rẹ̀ ọ̀gá o. Alábòsí ẹ̀dá. Gbogbo olórí rẹ̀ ẹ̀dá.
Ẹ̀ka mímọ́ alákòóso àwọn láyé lọ́dọ̀ wa.
I am black, I am proud to be a black man. I am black to be a black man. Bọ́sí ó sọ fún gbogbo fi sí ìmọ̀dì ìlànà. Àṣìlù kọlu àdúgbò ẹ̀ ṣe. Ẹ ṣọ́gbà ayé o, ẹ ṣọ́gbà ayé o, ẹ̀yin lẹ́yìn rekú tó ń powó. Ẹ̀dẹ̀ máa sọ fẹ́ẹ́ tó rẹ̀ ń bá yín. Láṣẹ ní ayé máa dìjà sílẹ̀ wọ́n wá. Ṣé Pàṣẹ ọjọ́ ẹ̀kọ́ Alábí ọjọ́ ẹ̀nà ni o? Pàṣẹ Las Vegas, Pàṣẹ Àríyá. Pàṣẹ Chicago.
Lórí òkè Mùṣín.
Tèmi ò gbé ládùúgbò mi, ibi tàbádé.
Ìyá ní ọjọ́ ìbí ọpẹ́ ìfọ̀rọ̀.
Ọlọ́pàá sọ ti dà bí òjijì o, òjijì ẹni ṣèṣe sáfún. Alọ́rọ̀ ńlá.
Lójoojúmọ́ làkè máa sí.
Bọ́lá bá ti gbé jáda. Ẹgbọ́n kí lolúwa ẹ̀ tó ń bínú sí. Bí sátì bá ti gbé ògbé jáde kan, ẹ̀sán folúwa kò yéye máa para. Fímíláyà balẹ̀ sá tíramọ́nìyà bó ti ní pẹ́ kí n rọ́pẹ́ dá o.
Ṣé bọ́lá bá ti gbé ìjà ẹ̀dá? Kí lolúwa ẹ̀ tún bínú sí?
Tó bínú sí.
Bọ́lá bá ti gbé ìjà ẹ̀dá.
Gbé jáda.
Kí lolúwa ẹ̀ tún sáré fún? Ìdílé àbálẹ̀ sá síra mọ́ni o. Ó di nílẹ̀ kí rọ́pẹ́ dá.
Ẹgbọ́n ọ̀nà tí lè fi gbà yín lọ́wọ́.
Kúnlẹ̀ ń pọ̀.
Ó ní lára rẹ̀ ẹjọ́ tí ẹ ní sí o. Ọ̀kan ṣiṣẹ́ tọ́lọ́hún òbí wọn. Lójú wọn tán fi kọ́ ẹ̀ ṣàjọbọ̀ra.
Ọpẹ́ bọ́lá ọ̀rọ̀ àtọ̀fẹ́sẹ̀ mi lójú mi tí kò kì í ṣe ẹ̀yìn mi. Ẹnì kan yóò wá ń tí ó sánú ògiri bá sọ.
Ọrùn bàbá ṣeun.
Kọ́ yóò wá ń tí ó sánú ògiri alábíà.
Á jù wọ́n lọ.
Ẹni Ọlọ́run dálábà ẹ̀ka àmọ́ lọ́lọ́run mi pọ́nlé o. Agídí lè mẹ́sìn dodo òní alábí o. Kò lè bẹ̀jú lómi ìmọ̀. Ìbá wa sí ìmọ̀lẹ̀. Ọlọ́pẹ́ náà nù o, Alábí ìjọba. Ọládàdí nídìí ọ̀la o, tíjà lé Chicago. Ẹlẹ́kẹ̀rẹ́ ń àlàjò. Ẹ̀yin ìjọba sùn, ó yẹ jẹ́ ká nínú ẹ̀mí orin. Ẹ ṣe ó yẹ jẹ́ ká tètè fàṣùgbà ṣáfítà lùjọ látòrí recognition.
Tóbi lórí jáde tó sọ́nà tó ṣàgbára dọ̀tún. Kó ní ẹ máa ṣe ìdìbọ̀lá. Kó má fi dúdú tàtẹ̀yìn wá lọ.
Wòsàn bí many people ló ké mi Paso jẹun.
Ó yá ká jubilé. Àtúrọ̀tà.
Àní many people ló ké mi Paso jẹun. Torí pé wọ́n ló yà sí bẹ́ẹ̀ ni o. Ìjọba kúnlé mọ́lẹ̀ o. Ibà sí ìyá màmá o. Alábẹ́mẹ́ proprietor o. Ọ̀làdàdì wá sẹ́lá tó tán wí. Èrí lọmọkúnlé àmàmà o. Alábẹ́mẹ́ ìjọba o. Ẹgbọ́n náà ẹ àbàtà bá ti ní mú gbé sí. A ò ní gbàdúrà àkókò tí rẹ̀ bẹ̀ kókó jóná.
Ọmọ ẹni ò ní burú káwá lè fẹ́ kùn ká. Ààrẹ wọn bá jóbi kó máa lọ òde mú.
Kọ́mọ lè dẹ́kun mọ́ fàdà ẹni.
Ọ̀tọ̀ èrò bàjẹ́ tó máa rọ́ sí wa. Ara wọn ni wọ́n fi ṣe àwọn ọ̀dẹ̀.
Àbàtà bá ti ní mú gbé sísẹ́. A ò ní gbàdúrà àkókò tí rẹ̀ bẹ̀ kókó wá jóná.
Ọmọ ẹni ò ní burú káwá lè fẹ́ kùn ká. Ààrẹ wọn bá jóbi kó máa lọ òde mú. Ọmọ lè dépò fọ́ fàdà ẹ̀.
Ìkìlọ̀ ní fọmọ tó bá gbọ́ tọrọ máa wúlò fún wa lẹ́yìn wàhálà o.
Ìkìlọ̀ ní bọ́mọ tó bá gbọ́n ló máa wúlò fún lẹ́yìn wá ọ̀la.
Ọmọ tá a bá bá wí o tí ń wá arún kìkì aláfẹ́ ẹ sọ fún oko àti parun ṣàlóore ẹ ò ọmọ.
Ìkìlọ̀ ní bọ́mọ tó bá gbọ́n ló máa wúlò fún lẹ́yìn wá ọ̀la.
Wá sí òpó ọ̀gẹ̀dẹ̀ tí ẹ rí ẹ o kò gbọdọ̀ gbé ní ṣubú lẹ́ẹ̀mejì ẹ̀ ọ́.
Ìkìlọ̀ ní bọ́mọ tó bá gbọ́n ló máa wúlò fún lẹ́yìn wá ọ̀la. Ọmọ yẹn jẹ gba. Ẹ máa bá wí dáadáa.
Májẹ̀mú ta ti yọ lọ. Májẹ̀mú tẹ̀ tí yọ lọ́wọ́. Májẹ̀mú tẹ̀ tí yọ lọ. Májẹ̀mú tẹ̀ tí Olúwa o. Nọmba wá mo fẹ́ máa jẹ́ láéláé. Nọmba wá náà fi jó lórí. Májẹ̀mú tẹ̀ tí Olúwa o.
Májẹ̀mú tàbí
Máa jẹ́ máa jẹ́ máa jẹ́ mú tẹ́tẹ́tì.
Olúwa, májẹ̀mú tàbí Olúwa, ọba wa ọbẹ̀ olórí.
Àmì nọ́mbà wa náà fi ń ṣolórí o. Máa jẹ́ mú tààtì Olúwa o. Ìṣẹ́jú ṣẹlẹ̀ Pàṣọ. Pàṣẹ oréjòrè lọ Pàṣọ. Oríjòrè lọ tó gbọ́. Ibà wá sí ògbèsè Pàṣọ. Ọmọ ìyàwó àná mi tó ń gbà. Ìmọ̀lẹ̀ tó kọ́ fújà làbí o. Ìṣẹ́jú ṣẹlẹ̀ Pàṣọ. Ìjọba ìṣẹ́jú ṣẹlẹ̀ Pàṣọ. Ọmọ ìyàwó àná bí àlàáfíà o.
Òkè gégélé gégélé gégélé.
Ìmọ̀lẹ̀ tó kọ́ fojì tó gbọ́ o. Ẹgbọ́n náà gúngún tó máa pè ní o. Ẹ bàdáṣọ mú kó. Èrìà. Egungun ló máa pè ní à.
Ee bàdájọ́ mú kò burú.
Bá a ṣe ó ṣe jí bá. Ọlọ́pàá ó sẹ́wọ̀n èyí tó sọ. Ìmọ̀lẹ̀ tó kọ́ fújì bá wá sí.
Èṣòdì.
Senior man ti kọ́ fújì tó sọ o. Alábìrin èso ní gbogbo.
Bàbá ọba ní yẹ̀sì.
Gbogbo fújì ní pàtó jí bá. Èso dìwọ́ sábà jí bá o.
Ọba nínà.
Alábí ìmọ̀lẹ̀ bàbá ọba.
Ó sanwó ìjọba yẹn.
Ó tún ní sí àgàgà ẹsẹ̀ fún ọgọ́ mọ̀.
Pé mo gbórí ilé wà nítorí. Mo tún sọ́gà ní ìjà mi lójoojúmọ́.
Fáwọn bèbí wọ̀ ọmọ tó gbọ́dọ̀ sí àmì. Rìkọ́ṣe ti dá ẹ, ọjọ́ ti pẹ́ o, ìka ti dá ẹ ọ̀nà ti jò ó. Rìkọ́ṣe ti dá ẹ, ọjọ́ ti pẹ́ o, ìka ti dá ẹ o. Ẹ sọ fúnra wọn pẹ́ jọ ń bẹ lọ́rùn o, àṣà tẹ. Kò sẹ́rẹ̀ ń bẹ́ o, orí yóò gbàgbé. Kò sẹ́rẹ̀ ń bẹ́ o, orí yóò gbàgbé mẹ́sàn ẹ̀. Ó tún gbọ́ tí ó kọ́ ọmọ rẹ̀ o, àtàlójó.
Yóyè tọ́lẹ̀ fújì lóbòdè.
Tún gbọ́ tí ó kọ́ ọmọ rẹ̀ o, àtàlójó.
Àìmọ́lẹ̀ fújì lóbòdè.
Ẹ káàbọ̀ sí ilé agbára pàṣẹ kò. Wọ́n ní mo lẹ́rù kú mo ní dèsáìfò. Tẹ́fẹ́rí mi ayé máa ṣọ̀tẹ̀ kó apá. Wọ́n ní mo kárí sódà sókè mo ga pa. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Ẹ káàbọ̀ sílé agbára pàṣẹ kò. Wọ́n ní mo lẹ́rù kú mo ní dèsáìfò. Tẹ́fẹ́rí mi ayé máa ṣọ̀tẹ̀ kó apá.
Wọ́n ní mo kárí sódà sókè mo kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Ẹ gbọ́dọ̀ tó fi jẹ́ pé ìjọ ìjọba. Ọ̀rọ̀ ìjọba, orí ìjọba. Ọba dẹ́tù fẹ́ sọ, wọ́n tún ní kò mọ̀ ṣe, ẹgbẹ́ ṣé kò mọ̀ ṣe o. Ẹ̀yin tẹ́ gbọ́ Paso, ẹ̀yin ṣàmà o hàn. Ẹ̀yin olólùfẹ́ Paso, ẹ̀yin tẹ́ gbọ́ Paso, ẹ̀yin olólùfẹ́ Paso, ẹ̀yin tẹ́ gbọ́ Paso, ẹ̀yin olólùfẹ́ Paso. Bọ́lá mo tún wá sọ pé ọ̀gá láyé màrí tó sọ̀rọ̀ ìgbó kọ́ ọmọ. Ó sọ pé ọ̀gá láyé màrí tó sọ̀rọ̀ ìgbó kọ́ ọmọ. Orí Pasuma ló sọ pé o àríyá sàn limited. Ó yá fẹ́ẹ́ sí ṣọwọ́ fi ṣàpẹ́wẹ́ rí. Ṣọ́ra àwọn tó fowó ṣeré, àwọn yóò fi ṣẹ́ ṣeré, náà ṣe mọ́lá tó kọ́ òṣò ti gbọ́ o. Ó sọ pé báàdì mi o. Ó tó sọ pé gbogbo nílé ṣọ́nà ló mú ló. Gbogbo ẹni lọ́lá, Ọlọ́run ló dá lọ́lá. Gbogbo ẹni ló ṣọ́nà ló mú ló. Gbogbo ẹni. Iṣẹ́ tó fújì tèmi, ó tẹ́ mi lọ́rùn gbọ̀ngàn o. Iṣẹ́ tó fújì tèmi, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ o. Lẹ́bù mi nìyẹn, orí ọwọ́ mi nìyẹn, kò sì jọ́ tẹ́nì kọ̀ọ̀kan. Lọ́sọ̀ mi dẹ̀ ní ńlá popularity pọ̀gàn o. Iṣẹ́ kan fújì tèmi, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ o. Àwọn tí Pasuma sọ pé. Àwọn tí Pasuma sọ pé. Wọ́n ní mo níwà tuntun. Alábí ní sọ.